Ṣahada ni mo wá, kò sọ́ba kan àfọlọ́hun, Muhammadu lójíṣẹ́. Al-Quran is my scripture, Muhammad is my messenger. Jihad is my duty, Shahada is my goal. There is no God except Allah. Muhammadu is messenger. Al-Quwwatu imani. Al-Quwwatu imani. Ìmọ́lẹ̀ ń bọ̀ wá tàn ká sí gbogbo àgbáláyé. Irọ́ tàn ká nílà oòrùn, irọ́ tàn ká níwọ̀ oòrùn, irọ́ tàn ká ní gúúsù, irọ́ tàn ká láríwá o. Kò sọ́ba kan àfọlọ́hun, Muhammadu lójíṣẹ́. Áfíríkà ìlú mi, Nàìjíríà ìlú mi, ìlú mi kò ní bàjẹ́, ìlú mi kò ní dàrú. Mo bá wọlá rẹ̀, mo bá wọlá ilé rẹ̀, kò sọ́ba kan àfọlọ́hun, Muhammadu lójíṣẹ́. Palestine biladuna wal-Qudus asimatuha jama'atuna qadimuna. Inshallah, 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 inshallah. Palestine biladuna wal-Qudus asimatuha jama'atuna wa anna qadimuna. Inshallah, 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 inshallah. Salahuddin Ayyubi, Hasanu Bala, Umar Mukhtar Sayyid Qutb, wọ́n ti pa gbogbo wọn. Wọ́n pa ọmọdé, wọ́n pa àgbà, wọ́n pa aláboyún. Amẹ́ríkà, Amẹ́ríkà, wọ́n ti pa wá tán o. Afghanistan, Iraq, nílùú Bosnia. Ní Kashmir, ní Ṣíṣàní àti Palestine. Ẹ bá wa wá Ìsà lọ, Ìsà bòrò Sùláìmà, kó wá gbà wá lọ́wọ́ Israel àti Amẹ́ríkà. Salahuddin Ayyubi, Hasanu Bala, Umar Mukhtar, Sayyid Qutb, they have killed them all. The children check it out. They kill pregnant women. They kill pregnant women. America and Israel, they have killed us all. In Afghanistan and Iraq and in Bosnia, in Kashmir, in Shishani, and Palestine. Help us to find Salahullah, Salahuddin Ayyubi, to save us from Israel.
Àmín also.
نرحبكم على هذه الجهود، يعني الجهود الإسلامية والتي كانت المركز الأول في مدينة إيو ولاية أوشن نيجيريا. وعندنا فروعات، الفرع الذي موجود هنا في بورت، وفرع الذي موجود في لاغوس، وفرع الذي موجود في منطقة أو بلاد أوروبا، وفرع الذي موجود في يعني رفيقنا
وفي عاصمة ولاية أوشن. Now, try to let us know what Amir has done so far, especially from our own city, Iwo, and it is roots of his work that we are seeing here.
وفي عاصمة ولاية
So we have branch here in Port Harcourt, in Osogbo, in Ofa, and also Lagos State.
والأمير كان مسرورا برؤيتكم هنا وجهودكم
And Amir is very happy to see us here today.
لبناء المسجد والمدارس وبعض جهودكم الذي يعني لا نتكلم عليه الآن.
And especially, he is very glad to see all what we have been doing and working on, especially our project at Alo.
وهو يقول جزاكم الله خيرا.
And he said, may Almighty Allah reward every one of us.
وهذا قطع من تقدم هذا بلا إطالة الوقت. السلام عليكم ورحمة الله.
He said this is just àkọ́kọ́ sọ àgbẹ̀ ẹ̀ náà. So ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn, tó ẹ máa padà gbọ́ mùdùmùdù rẹ̀ sí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Fún Ọlọ́run ọba.
Thanks to Allah.
Ọba tí ó fi ìdẹ̀ra rẹ̀ tó fi kó wa jọ.
Who gathered us here with his
Kọ́ má fi ìbànújẹ́ kọ́ má fi tó wa ká.
May he not
Kọ́ má fi ìbànújẹ́ rẹ̀ kọ́ má fi tó wa ká. Ìyẹn ni pé ẹlòmíràn gbọ́ lọ́nà Islam.
That is that some will enter Islam and still go out from Islam.
Wọ́n sì tó lọ ní máa wò lọ.
Today they are doing something in our society.
Kò wọ́n wò lọ mọ́. Tí wọ́n bá sì padà tó ṣe dáadáa, ẹlòmíràn tó fẹ́ padà yóò máa bá lọ.
When they do something good, the person can still join them again and continue.
Ẹlòmíràn tiẹ̀ ní padà fẹ́ mọ̀ láíláí.
So we never even go back to it.
Ẹlòmíì níjọ́ tó ti débẹ̀ tó wọ́n sì kú síbẹ̀ tí ẹnu kà kú.
So since when they enter inside, that's where they will eat till their death.
Ìyẹn la fi sọ pé mọ́tò àlìjà náà kò ní lẹ́kùn, wọ́n bá ṣe wò èèyàn ló ti wọlé, wọ́n bá ṣe wò èèyàn ló ti lè sọ̀kalẹ̀.
That's why we say that Aljanna does not have any door. Then you can enter from anywhere and can still come down from anywhere at any time.
Ìtàn kan tí kọ̀ọ̀kan mú wá fún wa.
What he is going to bring for us?
Ìyẹn ni pé a lè kọ̀ǹtró ìlú yìí lẹ́nu bá a ṣe máa nínú mọ́sálásí. Tí nígbà yìí wọ́n ṣe Ọlọ́run kíkì àti ọ̀nà ọ̀nà wa. Àwọn mẹ́rin kan wọ́n dé wá bá a, wọ́n ní láti máa sọ fún ànábì ní láti máa sọ fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Aláwọ̀kọ́ náà wọn àbùkù ẹrú ni, ẹlẹ́ẹ̀kejì bóòlù ọmọlúwàbí ni. Ìyàtọ̀ láàárín ẹrú àtọmọlúwàbí ni pé ẹni tí wọ́n ti tà àbí tí o gbọ́gbọ́ wọ́n máa ń jẹ́ ẹrú, àbí kí wọ́n kà pé àwọn ọ̀fẹ́ mọ́, kí wọ́n kà sí omi ó ti di ẹrú nílùú yẹn, àbí ń lọ jà wọ́n lógun wọ́n kó wọn lẹ́rú ó ti di ẹrú. Àwọn méjì yẹn wá dé wá bá nàbí. Ẹnìkan tọ́jú ọmọlúwàbí náà lẹ tọ́jẹ́ pé bó ṣe yẹ kí wọ́n bí ní bí tó náà sì ń sẹ́mi gẹ́gẹ́ bí ọmọ èèyàn. Gbogbo wa tá a wà bí ní ẹ̀sìn ọmọlúwàbí ni wá, torí pé wọn kó alẹ́ rú, wọn sì tà wá. Ìtàn wá jẹ́ ẹrú là ń pè ní Bílálì, ìtọ́jú ọmọlúwàbí là ń pè ní Abubakiri. Abubakiri yẹn ọwọ́ mú ọmọ ó méyìn méjì dání. Àwọn méjì yẹn sì fẹ́ gba Ìsìláàmù ni. Ànábì wa sọ fún wa pé hàdà ìlúnà tòlóòrò mi sáwùsì yìí náà gàríbíà. Eléyìí ni ẹ̀sìn wa tá a mú wá. Ó dé láti ibi tí òòrùn ti yọ, yóò sì lọ síbi tí òòrùn ti wọ̀. Tó túmọ̀ sí pé ẹ̀sìn tá a mú wá yìí ó fẹ́ darí ayé ni. Ìgbà tánàbí ń sọ̀rọ̀ yìí fáwọn mẹ́rẹ̀ẹ̀rin, kò sí mínísítà lọ wọn, kò sọ Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n bẹ lọ́dọ̀ ànábì yìí níjọ́ náà lọ́hùn kò sí olówó náà àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ànábì wa ń sọ fún wa pé ẹ̀sìn tá a fẹ́ wà yìí o, afẹ́fi kọ̀ǹtúrò àgbáyé ni o. Níjọ́ náà ànábì ló ṣe ẹlẹ́ẹ̀kẹrin wọn láàyè yẹn ló sì karùn wọn níjọ́ náà. Ó wá sọ fún abẹ́rẹ́ pé ẹ̀sìn yìí ó wọ́n fẹ́ kọ̀ǹtúrò gbogbo ayé ni. Gẹ́gẹ́ bí èmi náà ṣe ń sọ fún wa lónìí pé Islam tó jẹ mọ́ àlùsùnà tí í ṣe jùmọ̀ kó wá tó lè yọ̀ mọ́ ẹ̀. Pé ádàfù tàwa náà ni pé fẹ́ fi kọ̀ǹtúrò Nàìjíríà ni. Ibẹ̀ ni gbogbo orin tá a bá fẹ́ ní yọ̀mọ̀ bí bá wa bẹ́ẹ̀. A wà ní géèdì kan nínú méjì, ìmọ̀ ṣàhádà wà ìmọ̀ násìrò. Ṣàhádà ni pé ká fi Islam darí nínú Nàìjíríà tá a fi orúkọ yìí tá a wà nù rẹ̀ yìí. Tó bá jẹ́ pásìkò yẹn tó tọ́bẹ̀mí àti yín bẹ́ẹ̀, ìyẹn ni násìrò àránṣẹ́ pé ìta ń pariwo Ọlọ́run pé kó rí bẹ́ẹ̀. Tábà rí àwọn kánú wa tá a ti gbé ẹ̀bùn tí wọ́n ti kú òlàyé, ìtumọ̀ ẹ̀ ní ṣàhádà ìwé ẹ̀rí àlìjẹ́ náà pé wọ́n rán kan pé àwọn fẹ́ fi Islam control Nàìjíríà ni, ṣùgbọ́n àsìkò yìí tí ìtò tọ́lọ́mù fọ́pọ́ wọn pé. So nínú ọ̀nà kan lọ méjèèjì kò síbi láti ṣọ́ọ̀ṣì. Násìrù ni pé ìta àlọ́pàá fẹ́ fi Islam control Nàìjíríà ó sọ fún wa Násìrù nù. Ṣàhádà ni pé tá a bá kú àlìjẹ́ náà là ń lọ. Iná ni pé bíbẹ láyé wa afẹ́ fi Islam control ni ẹ̀mí wa ni ò sọ pé kó dúró tí àsìkò yẹn tọ́jọ́ kó wá fi dé. So ibi kọ̀ọ̀kan tẹ́lẹ̀ kọ̀ọ̀kan bá gbára wa náà méjèèjì àsọ̀tì. Ìyẹn ló mú Umaru radiyallahu anhu tí Umaru náà fi sọ pé níjọ́ tí wọ́n fún lẹ́ran àti búrẹ́dì ó bú sẹ́kún. Ànábì bí Umaru lẹ́rù pé kí ló tó fi sunkún? Ó ní tó jẹ́ kí n sunkún ni pé ìgbà tí Islam ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ̀ ẹ̀jẹ̀ àwọn kan ní à ń ta lẹ̀ tẹ́lẹ̀ bá ti ní mọ ashhadu an la ilaha illallah pé mo ti jẹ́rìí pé kò sọba kankan àyàfi Ọlọ́run wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Mo tún wá jẹ́rìí pé òjìṣẹ́ ànábì òjìṣẹ́ Ọlọ́run ní ṣe tàbí tó wù wọ́n pa wọ́n. Umaru wa rántí pé ẹ ń pa àwọn èèyàn nítorí Islam, Islam yẹn lọ́wọ́ afẹ́jú ńgbà táwa wà ń bẹ́ yìí. So kí ni wọ́n sọ pé àwọn kan tí wọ́n ti pa lọ nítorí pé wọ́n gbé ẹ̀sìn dání táwa wà ń jẹ ẹran àti búrẹ́dì lónìí. Ní àwọn tí wọ́n ti lọ àní ọkọ̀ ṣàhádà àlìjẹ́ náà lábàá wọn. Àwa yìí àwa la túmọ̀ pé Násírù ni wá iṣẹ́ tá a fẹ́ ṣe lórí Islam àdúrà wa ti gbà àti rí ṣe. Kí wọ́n kọ́kọ́ gbé láti ọ̀dọ̀ àwọn obìnrin. Èèmù wa ni pé afẹ́kọ́nà ọkọ̀ wá sínú ẹ̀sìn Islam. Afẹ́mọ̀ ìgbésí ayé àwọn ẹni Ọlọ́run. Àwa náà fẹ́ di ẹni Ọlọ́run. Àwa náà fẹ́ lò gbèsè ayé táwọn ẹni Ọlọ́run lò. Kó lè jẹ́ pé ilé ayé wa yóò rọ̀ wá lọ́rùn. Sàárè wa náà bó ṣe rí ọpẹ́ tó òun náà yóò rọ̀ wá lọ́rùn. Ìgbà àgbègbè àyíká náà bí ó ṣe burú tó afẹ́kọ̀ọ́ náà rọ̀ wá lọ́rùn. Àwọn agbọ́dọ̀ máa wọra wa kọ́sẹ̀. Àfi tábà máa wọra wa kọ́sẹ̀ níbi iṣẹ́ dáadáa. Bí mo ṣe rí gbogbo yín ní ká ọmọ mi rántí ìpínlẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ ń sa àwọn èèyàn gbọ́bọ̀. Fẹ́kọ́ kálukú ọwọ́ sọ tí ó wù nínú àwọn obìnrin wa. Bí ìlú ìṣe jẹ́lẹ̀ Yíbò, Islam la fẹ́ mú wọ̀, kì í ṣe business la fẹ́ mú wọ̀. Nítorí náà, àwa náà gbọ́dọ̀ fi ẹ̀sìn wa, a gbọ́dọ̀ fi hàn. Nítorí pé a fẹ́ change bí gbogbo òun yìí ṣe tóbi tó ni látàkùn káífà má sọ pé bò ní ó ṣe jẹ́ wà á ń ta Muslim torí pé ara wa nìwọ náà. Má sọ pé à ẹ lè wọ́n kì máa wò kéèpù lẹ́ẹ̀máa lò tẹ́ ẹ bá ń lo kéèpù kìí ṣe tí Islam ní ká lò nù. Àkànrán má lè jẹ fún wa díẹ̀ díẹ̀ pé kí ẹ fi lágbọ̀ọ́yé ni kìmọ́ọ̀rù gangan ní Islam ní pé ká lò ká dàbò rẹ̀.
Now what Alpha is saying that we are bringing Islam in a land that is not our land, that is Igbo land, and it's successful for us. So we should try and do whatever they ask us to do, maybe to wear khimar or cape. But we should not be saying that it's too hard for us, that we can't do it. So we should try our best to do it.
Náà Tá a bá sọ pé nínú ẹ̀yin obìnrin wa, a sọ pé ọmọ àlìjẹ́ náà ẹ̀ náwó sókè, ẹ̀yẹ yá náwó. Sọ gbogbo wa sẹ́wọ́n sí ọmọ àlìjẹ́ náà. Ṣùgbọ́n iṣẹ́ tí ó jẹ́ kí á wọ àlìjẹ́ náà àti ìṣe.
The work that will make us to enter Al-Jannah, we have not yet started.
Now, umu yìí ẹ dìde sókè. Ẹ dìde.
Musa.
Ṣé òun náà bọ̀wọ̀ síwájú lọ́dọ̀ àwọn obìnrin bí? Tó bá ti á di ẹgbẹ́ kan, ẹ kọjú sáwọn obìnrin. Tó bá ti di prógámù tí ń bọ̀, ètò ọmọ recognize pé ká máa dírẹ́sì rẹ̀ wọn.
Inshallah, by our next program, this is how we should be dressing, all the women and our girls.
Gbogbo ẹni tí bá ń fi ẹ̀sìn rẹ̀ pamọ́, Ọlọ́run fi òun náà pamọ́ tó bá di bí àgbẹ̀ ìdí àlèkè àmọ́ o.
Anyone that is hiding their religion, God will hide them on the day of Qiyamah.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wípé Islam bẹ́ẹ̀.
Let us let them know that Islam is in our state.
Torí ẹ̀sìn tí a fẹ́ ṣe, ó gbọ́dọ̀ máa hàn lára àwa tí à ń ṣe.
Because this our religion, it has to show in us that we are doing the religion truthfully.
Kí ló fẹ́ sọ fún wa pé ká má ṣe tọ́lọ́run nígbà jẹ́ pé tá a bá sùn àmọ́ tí àmọ́ kan tá à ń ṣe lójú ọmọ wa mọ́?
God will not make us to do what Allah has ordered us. In the example that we sleep and we don't know anything.
A lè gba nílẹ̀ lójú oorun tá à ní mọ̀ kankan. A lè má sọ̀rọ̀ mọ́ lójú oorun tá à ní mọ̀ kankan. Ìpele jáde lójú wa lójú oorun tá à ní mọ̀ kankan. Kí ló dé táwa jí táwa nílé fi ìtọ́nà gẹ́gẹ́ ní ká ṣe tí ó ní rọ̀ wá lọ́rùn?
Why we will not do what Allah has ordered us to do? Whereby when we sleep, we don't know anything. We can die out of the sleep that we sleep. So we should not try and follow what Allah ordered us to do.
Ntí a ṣe yìí kìí ṣe ọgbọ́n orí o, bó ṣe wá látọ̀dọ̀ Ọlọ́run bá gangan ni. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما.
Ntí agbára wa sí
What we are calling our answer for,
ara mi revolution Islam ni, àmì pé a fẹ́ fi Islam darí òun náà ni.
it means that we want Islam to lead.
Torí nígbà yí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Because in the days of our Prophet sallallahu alaihi wasallam,
Ìgbà táwọn obìnrin mùsùlùmí tí ń bẹ nílẹ̀ Lárúbáwá táwọn kèfèrí aláìgbàgbọ́ gbogbo wọn jọ máa ń ṣe bákan náà ni.
when the women in Larabawa, that is in Mecca, they used to live together.
Wọ́n fẹ́ wo pé kí làwọn mùsùlùmí táfi máa dára wa mọ̀ pé àdóbìnrin mùsùlùmí máa láàárín àwọn èèyàn, àdáhùn kèfèrí tí wọ́n ṣe mùsùlùmí máa láàárín àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe ọ̀rá ń lo kéèpù tí ètí ìwọlé sínú ẹ̀sìn tán tó yẹ pé wọ́n lù gangan ni wọ́n fi lè dá yín má pé òrìjìnà mùsùlùmí ni yín.
As they want to know to differentiate Muslim women and the ones that are not Muslim women. So they now start to use the way say that Muslim women should be wearing cape or khimar.
Ọlọ́run á sọ fún àlẹ́ Muhammad kíkí àti Ọlọ́run.
So Allah now told our Prophet sallallahu alaihi wasallam,
Kul li azwajika, ìrẹ́ ànábì Muhammad sọ fún àwọn ìyàwó rẹ̀.
you Prophet sallallahu alaihi wasallam, tell your wives,
Wa banatika wa nisa'il mu'minina, pé sọ fún àwọn ìyàwó rẹ̀, wa nisa'il mu'minina, àtàwọn tí wọ́n ń tẹ̀lé wọ ànábì tí wọ́n gbàgbọ́ lódodo.
oh,
Yudnina alayhinna min jalabibihinna, kí wọ́n máa wọ aṣọ alámọ̀tán wọn látòrí tí ó dé ìsàlẹ̀ wọn. Sàn pé kéèpù tẹ́yìn lò látòrí wọ́n lè dé pọ̀n, wọ́n lè dé gbáyà, wọ́n lè dé bí itan, wọ́n lè dé bí ẹsẹ̀. Èyí tí wọ́n gbà lérò ni pé yudnina alayhinna min jalabibihinna, tí aṣọ wọn ó mú wọn látòrí tí ó dé pẹ́pẹ́sẹ̀ wọn, kódà tí ó máa wọlé. Tó túmọ̀ sí pé tẹ́ ẹ̀rọ yẹn ẹ̀ tí ì gbé, ẹ̀ tí ì fi dírẹ́sì Islam gangan ẹ̀ tí ì fi hàn. Wọ́n dàbí ìgbà tí ẹ̀ tí ì gbàgbọ́ ẹ wá lọ rá ń bẹ́ẹ̀dì sin ẹ̀sìn Islam tí ó sì yẹ ká bẹ́ẹ̀dì. Náà láàárín ká àdìnà àyè òrọ́fìnà eléyìí wọ́n fi máa dá yín mọ̀.
now, our
Fàlàyé bẹ́ẹ̀ náà Sùtàkàn yìí wàkánà Ọlọ́run ọ̀fọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run bá sì jẹ́ ọba aláforíjìn lórí ẹni tí bá ń tẹ̀lé ìtọ́ba láṣẹ.
Now what our Amir told us that, oh, Allah ordered the Prophet Sallallahu Alaihi Wasallam that he should tell his wives and other people that follow him that their women, they should be dressing, they should dress in a way that they will cover from their head till their toe, so that they will use that to differentiate them that they are believers in Allah Sallallahu Alaihi Wasallam. And Allah is most forgiving.
Kánú dírẹ́sì báyìí, ó kó ìyàwó tèmi lọ, ó kó lọ nígbà tó wà ní sùkúl ní ìlú wa lọ́sọ̀gbọ̀. Wọ́n bọ́ sàárín àwọn pọ́lísì wọn para wọn ní sùkúl nígbà tó náà fi wà ní sùkúl. Kìtì ìparí báyìí náà o, ẹnu pé ó wọ kìmáàrù níyà ìṣòro àwọn kóòtì ẹgbẹ́ pupa àti kóòtì ẹgbẹ́ dúdú wọ́n yìnbọn mọ́ra wọn ní dédé ọ̀rọ̀ aago 2 nínú òun wá já sí àárín wọn. Ìkànnì lórí àwọn kóòtì ẹgbẹ́ pupa wọ́n ṣe ní ẹgbẹ́ sùn ti àlàáfíà yẹn o, kẹ́yìn tó bí ọ̀pọ̀ kí wọ́n má jẹ́ kí ìbọn bá wọn. Láàrin wọn ló sì jà sí. Wọ́n á mú dúró láàárín wọn tí wọ́n fi ń bá ìbọn lọ. Àwọn márùn-ún ní òun nìkan lórí pé kí ọ̀tá àwọn má bàa tó láti yẹn yìnbọn mọ́ wọn náà tó yìnbọn padà. Títí òun ti ẹ̀gbọ́n láàárín wọn kódà kò tó fọ́ kàn. Torí tí Ọlọ́run bá fi sọ pé fàlàyò dáiná tí kò fi ní ìtàkùn yìí tí wọ́n fi máa dá yín mọ̀ pé ẹni Ọlọ́run ni yín. Ibẹ̀ yẹn ni a ti mọ̀ pé àjẹ́ pé òótọ́ lọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà tí wọ́n fi ja ìjà yẹn láàárín ara wọn, wọ́n jà láàárín 3 hours. Àárín 3 hours yẹn náà ni ẹ̀rù fi pamọ́ pé kí wàhálà ọ̀pọ̀lọ̀ sí nígbà ọ̀yá tí ogun yẹn rọrọ̀ díẹ̀. Àwọn náà ni wọ́n sì dé di mọ́tò tó fi wọkọ̀ ìwò tí wọ́n fi lọ sùdáàkì. Ìyẹn ni pé tọ̀rọ̀ tí ọba kó wa yọ mọ́ kì í ṣe pé ká ṣe tọ́lọ́run lókùn tí ó yà láṣẹ. Tọ́lọ́ náà bá ti kó wa yọ mọ́ kádàrá ni, ìtọ́lọ́ kádàrá mọ́ wa ni, kì í ṣe pé ọlọ́mọ má ṣe ká wa. Ọlọ́run á máa fara ní àwọn tí wọ́n jẹ́ ní tiẹ̀ láti fi yẹ ìgbàgbọ́ wọn wò. Tó bá ti á di pé mẹ́jọ, kì í ṣe kéèkù ní ká máa wọ̀ wá mọ́. Ẹnìkan náà bẹ nínú wa nígbà tó sọ pé àṣé ká máa wọ kéèkù máa ká máa wọ kì máa wò ní àní bẹ́ẹ̀ ni. Ó ní lóògùn Ọlọ́run tó bá di Friday, tó ní Friday làwọn máa ń ṣe general program. Kéèkì máa wọ̀ wọ́n sì máa wọ̀ bọ̀. Ó di Thursday kò kó láyé. Sọ̀rọ̀ tó túmọ̀ sí pé wọ́n gba dáadáa pé ó ti lo òfin Ọlọ́run kọ́nà tó ń sọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ àárín oṣù 2 a sì tún padà sórí ọ̀rọ̀ ẹ̀ ni, à ń padà sórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ẹni yẹn ṣiṣẹ́ tó kéré nínú ẹ̀sìn, ó sì kéré Ọlọ́run ọba tó pọ̀ látara nǹkan yìí.
Now, what Allah is telling us is that we should try and do our best to be wearing khimar. Starting from next Sunday, we should try and wear our khimar and come. That is very helpful. Even he gave us an example that when men, first boys, they were shooting each other in a school, that they saw a girl wearing khimar. She passed in the middle, so they now protected the girl in order not to shoot the girl. And then the shooting and all the fighting lasted for about 3 hours. They didn't do anything to the woman that was wearing khimar. So let us try. Let us also try and be like those ones.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى.
So kọ́lọ̀ ń kọ́ jẹ́ ká lè lo gbogbo nǹkan tí a gbọ́ yìí lábala ti àwọn obìnrin. Ọ̀rọ̀ Ọlọ́run ni o, kèsì báwa la design rẹ̀ o. Irú èmi tí mo jókòó yìí, ìyàwó tèmi náà kọ́ bá èmi ní èsì sọmọ ẹ̀líà. Ṣùgbọ́n bọ́lá ti pa wá láṣẹ ni. Ẹ̀líà náà kìí sọmọ ẹ̀líà, ìtọ́lọ́ ń pa wá láṣẹ láṣẹ kí ni látẹ̀lé. So nítorí ìdí èyí, gbogbo ẹni tó bá ti ń jẹ́ pé owó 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 ní ọ̀mà lé kò ní lé ẹ̀sìn Ọlọ́run ọba. Oore mẹ́ta lọ́lọ́, ìbànújẹ́ mẹ́ta lọ́lọ́run ó ṣe fún láyé.
Ọlọ́run ó fi omi wàhálà sínú ẹ̀jẹ̀ rẹ̀, yóò wà ní agbára àti lè máa ṣọ́ọ̀bù káàkiri, ṣùgbọ́n kò ní lákòjọ. Ẹ̀ẹ̀kejì, Ọlọ́run ó fún lálàáfíà tí ó fi lè máa ṣọ́ọ̀bù, kò ní máa sàárẹ̀ pọ̀, ṣùgbọ́n yóò rò pé bóyá oore Ọlọ́run ni, ṣùgbọ́n nítorí pé kí ìyá rẹ̀ lè bá pọ̀ náà sàárè ni. Ẹ̀ẹ̀kẹta òun ni pé gbogbo ibi tó bá ti jẹ mọ́tò Ọlọ́run yóò máa nílá láti lọ́ máa jókòó bẹ́ẹ̀. Yóò wà rò pé bóyá ìfẹ́ ẹni tó wọ́n ṣe ní ọ̀dà jù, Ọlọ́run ti yọ àlùbáríkà kó nù ìsẹ̀mí tí ó ti kéde tí ó lọ láyé ni. Ọlọ́run ló pa wá láṣẹ ká ṣe nǹkan yìí o, kì í ṣe ti ìfẹ́ ẹnu. Ẹ bá ti á mọ̀ pé òun ní express ju Ọlọ́run lọ, òun gbọ́n ju Ọlọ́run lọ, kó ọ̀rá máa dàlú tiẹ̀ bọ́ bá ṣe wù. Sámọ̀ pé ọ̀wọ́ sàárè ìjọ kan tí wọ́n sì pè ọ́ ní ọkọ̀ tí bàbá àti ìyá sọ pé ẹ gbé òkú jáde, ẹ jẹ́ ká sin. Tí wọ́n ti á ń gbé ọ lọ síbi tí wọ́n ti sin ọ́, ìrìn èèyàn mẹ́ta ní ó tẹ̀lé ọ. Aláàkọ́ nàṣàbíhà, mọ̀lẹ́bí rẹ̀ ó tẹ̀lé ọ, wà ámọ́lùwá, iṣẹ́ rẹ̀ yọ tẹ̀lé ọ, àti wàmọ́ọ̀lìhà, àti àwọn dúkìá rẹ̀ náà, òun náà yọ tẹ̀lé ọ. Tó o bá ti wá débẹ̀ tí wọ́n gbé ọ sí ẹ̀gbẹ́ sàárè báyìí, Ànábì jẹ́ kó yí a pé wàyárìjìn ìsìnlẹ̀yìn méjì ó padà, ọ̀yá bọ̀kọ̀ wá ìdàn yọ ṣẹ́kù ẹyọ kan tí ó dúró tì ọ́ nínú sàárè. Nínú tí ó padà, òun ni àwọn mọ̀lẹ́bí tí wọ́n gbé ọ lọ, àtàwọn èèyàn, àwọn ọ̀rẹ́, ìyá lámọ̀rí lọ́mọ̀ kù, àṣìṣà lámọ̀rí lọ́mọ̀ kù, àkíní kan lọ́mọ̀ kù, ìyá arúgbó kan lọ́mọ̀ kù, gbogbo ẹ̀ tó rí ọ lọ síbi igbó tẹ́, ìyẹn tí ń ṣe family house wa, wọ́n padà wálé. Aago rẹ tí ń bẹ lọ́wọ́ rẹ tí kò fi dé, wọ́n tún kó lọ́wọ́ rẹ. Àbí wọ́n ló ní àgè tí wọ́n gbé lọ tí wọ́n fi sí ara omi tí wọ́n fẹ́ fi sí ọ́, àbí ẹni bóyá wọ́n ló ní wọ́n mú padà, àbí mọ́tò tí wọ́n gbé ọ sínú ó ṣe bóyá pé wọ́n ló ní, wọ́n sá mọ́kànnú dúkìá rẹ̀ wọ́n mú padà. Ó di nǹkan méjì tí wọ́n padà sílé. Ọwọ́ á ku iṣẹ́ tí wọ́n gangan gbé ní ayé ṣe. Tí wọ́n ti á dáyé ìpẹ̀jù ọ lórí iṣẹ́ wọn wà dúró tì ọ́. Yọ sọ pé anna wa anta, èmi ni wọ́n, ìwọ máa sọ pé ta ni ọ́, tí wọ́n máa sọ pé èmi náà ló tún béèrè ara mi lọ́wọ́ rẹ̀. Yọ sọ pé anna amaluka, èmi ni iṣẹ́ tó ṣe ní ayé. Ọwọ́ máa sọ pé ọ̀dà máa yọ àsọ fún ọ pé à gbogbo ibi tí àyè wà, gbogbo ibi tó wà lèmi náà máa ń wà pẹ̀lú ẹ̀, kò yọ ni. Àpèjúwe táàbù mọ̀ pé ń wà pẹ̀lú wa ní sẹ́tàǹsì láyé, òun náà ni ká wà ní òkun kí wọ́n wá taná, á rí ògì wa. Ògì wa ní á fi jọ iṣẹ́ tá à ń ṣe. Sọ̀tún bọ́ọ̀ lọ jí owó mú, ògì ẹ̀ wà ń bẹ, ìwọ lọ mọ̀ pé ògì rẹ̀ wà ń bẹ. Bọ́ọ̀ lọ bòmí ìtọ́ lọ sí jàǹbá, ògì rẹ̀ wà ń bẹ, ìwọ mọ̀ pé ògì rẹ̀ wà ń bẹ. Bọ́ọ̀ lọ sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run lẹ́yìn níta ìdá, ògì rẹ̀ wà ń bẹ, ìwọ mọ̀ pé ògì rẹ̀ wà ń bẹ. Òun ló kù tí wọ́n máa kó èrè rẹ nípa bó ṣe lo ìgbésí ayé. So látara díẹ̀ yìí, ká darí ọkàn wa lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ á fi àwòrán Ìsìláàmù hàn, kọ́lọ́wọ́ lè bá fi àwa náà hàn ní dáadáa jọ àgbéǹde àlùkìyámà.
So what our Imam is saying that we should try in all our best that we should do. Because we know that one day, one day we will all leave this world and we will go to our grave. So he said that when we are going to grave, three things will follow us to the grave: our family, our friends, and our property that we have in this life, and our deeds too will follow us. So when we reach there, two among the three will go back. It's only one that will remain with us when we enter the grave, and that is our deed. So anyone that did bad in this life, you know where he's going when he enter the grave. Anyone, only one too that did good, he too will know where he's going. So we should try our best to do good in this life so that we will not regret it in the hereafter.
أعوذ بالله من الشيطان الرجيم. كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون.
Áyà tí wọ́n kà fún wa yìí, á dá lérí ọkùnrin àtobìnrin. Ó kálukọ́ àwọn ẹ̀yọ́ tiẹ̀ mẹ́. Ọlọ́run Ọba tó dá gbogbo wa, òun lọ́ba tí ń bá wa sọ̀rọ̀ yìí.
Kutiba alaykumul qitalu wa huwa karihun lakum. Ọlọ́run ní apàṣẹ ogun jíjà fún àwọn tí wọ́n ń pera wọn ní mùsùlùmí tí wọ́n ń tẹ̀ láwọ̀ Ọlọ́run. Apàṣẹ rẹ̀ pé kí wọ́n jagun.
هو خير لكم.
Wa huwa karihun lakum. Ẹ̀mí wọn kọ̀ láti jagun gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi tẹ̀yìn náà ṣe kọ̀ láti máa lo kìmáàrù. Tẹ́mi àwọn ọkùnrin kọ̀ láti gé fìlà, láti gé ṣòkòtò wọn. Tẹ́mi wọn kọ̀ láti máa dé fìlà. Tẹ́mi wọn kọ̀ láti máa kírun lásìkò ẹ̀. Àgbà ìrun tí èèyàn kì í tiẹ̀ sásìkò ẹ̀ wọlé o. Yóò kírun lóòótọ́ sùn lásìkò rẹ̀ ó ti ré kọjá wọn ò bá wọlé. Kó o kírun ní kíni lásìkò ẹ̀ náà.
What it told us that we should all the commandments that they teach us, like the boy, the male parts, we should wear caps. That is, some say it's difficult for them to wear the cap. That we should not let our trouser to pass our ankle. Some say that it's difficult for us, so we should just try. So the part of women too, you say that they should wear, you say you should wear khimar, you say that it's difficult for you. So just try, please, just try and obey the commandment.
Wa asa an takrahu shay'an.
Ẹ lọ ra máìkì mi wá o, àbí kẹ́ kó wẹ̀wà. Àbúmàrú bóòlù ǹjẹ́ o ǹjẹ́ o
Wọ́n láwọn máa ń wọ̀ sọ́dẹ̀ tó bọ̀.
ẹgbọ́ ẹkú máa parẹ̀ ilẹ̀ mọ́ra ti mọ́sí gan-an. Má ti báyìí kọjá à ṣe ẹlẹ́rà bọ́n Sunday ti bọ́ ẹ́ ọlọ́run tó rọrùn dáa.
Now, ẹ má jẹ́ kí ó bà wá nínú jẹ́ o, kì í ṣe gbogbo ìgbà ni a máa rí tí ó tẹ́ wa lọ́rùn nínú ilé ayé o. Ṣẹ́gẹ̀t, wọ́n lè gbé wá ń jọ́ mi kó jẹ́ pé n tá a fẹ́ yọ tí a lọ́rùn, ó sì lè gbé wá ń jọ́ mi kó jẹ́ pé n tá a fẹ́ kò ní tí a lọ́rùn, bọ́lá ti fi sáyé ilé ayé nù.
So let us not be thinking that whatever we see in this life that is good, we should please be happy with it. Sometimes we see something good, something that we happy about, but it's not good for us. Sometimes we see some things that is good, but we are not happy about it. So let us be patient.
وعسى أن تكرهوا شيئا وهو خير لكم.
Ọlọ́ni wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum. Ìmọ̀ràn tá a sọ pé kẹ́ ẹ máa wọ̀ tẹ́ ń lo kéèkù. Fìlà tá a sọ pé kẹ́ ẹ máa dé tẹ́ ẹ̀ dé. Ṣòkòtò yín ta ní kọ́ máa kọjá kókósẹ̀ tẹ́ ń jẹ́ kọjá kókósẹ̀. Wa huwa khayrun lakum. Yín tí a sọ fún yín tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ ní ẹ̀ ṣeun, ẹ̀yin ò mọ̀ pé òun ni aburú ń bẹ́ẹ̀ fún yín.
وعسى أن تحبوا شيئا وهو شر لكم.
Nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí gangan tá a sọ fún yín pé kẹ́ ẹ ṣe tí ẹ ṣe tó yẹ pé yín tí ọ̀dà ọ̀dẹ́ ń ṣe, ẹ̀yin ò mọ̀ pé náà ni ewu ń bẹ́ẹ̀ fún yín, òun laburú ń bẹ́ẹ̀ fún yín. A sọ pé kẹ́ ẹ máa lo kìmọ́ọ̀rù ẹ̀ lò. A sọ pé kẹ́yìn ọkùnrin kẹ́ ẹ máa gé ṣòkòtò yín ẹ̀ lò.
What Allah told us to do that we are not doing, that is where there's good reward in. And the one that say you should not do that we are doing, that's where there's bad reward in.
Now, ibi tá a wá lọ gan nípa revolution, bó o la ṣe lè change Nàìjíríà. Má sọ pé ìwọ tó ọ̀mọ̀wé àbí ìwọ tó ọ̀mọ̀kéwú àbí ìwọ tó jẹ́ sí ọwọ́, gbogbo wa la jọ níṣẹ́ yẹn ṣe. Ara bá a fẹ́ change ẹ̀ ni jẹ̀mọ́ fi dìde ń bí. Tó bá jẹ́ pé a fẹ́ máa kówó jẹ ní alásàlátù ládàálẹ̀ ẹ̀ ní gbódòdó ọ̀rọ̀ lẹ́nu wa. Gbogbo building tẹ́ ń kọ́ lọ, mosque tẹ́ ń kọ́ lọ, kì í ṣe property olórí yìí o, property Islam ni.
Tí ó bá sóun mọ́ ẹlòmíì lòkù tí ó máa darí ẹ̀. Gbogbo ètí ń bẹ ní kápá tèmi náà nílé, tí ó bá sí mi mọ́ ẹlòmíì lòkù tí ó máa darí ẹ̀. Ọmọ mi ò lè jogún ẹ̀, àwọn fámìlì mi ò lè jogún ẹ̀, bó ṣe jẹ́ pé àwọn ọmọ tiẹ̀ náà ò lè jogún ẹ̀, fámìlì rẹ̀ ò lè jogún ẹ̀. Kí lè wá lè fi àsìkò yín lẹ̀ lórí sí Ọlọ́run sí? Ẹ̀ bá ń kiri yóò à ń chíǹjì nǹkan mọ́ wa lọ́wọ́. Nísìnyí obìnrin wa kan ti di lọ́ọ̀yà. Inú mi wá dùn lórí pé mo fẹ́ fa wàhálà láti ẹ̀ fi lo lọ́ọ̀yà yẹn dáadáa, ó tún wá jẹ́ sísà ìjà, òun tún ti bójú. Nígbà táwa lọ bá adájọ́ pé lọ́ọ̀yà mi kéèsì kan sì ń bọ́ lọ́nà, adájọ́ yẹn Christianity ní jọ́ọ̀jì yẹn. Ó ní òun ní Ọlọ́run ilé bá àti ìṣẹ̀lẹ̀ adájọ́, òun lọ́lọ́run bẹ̀. So ní chamber òun lọ́lọ́run bẹ̀. Tóun bá sì ti wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ tó bá wà nù lásìkò yẹn, ọmọ òun ni wọ́n ń ṣe ní tóun bá fẹ́ ní ẹ gbọ́dọ̀ bóun fẹ́. Òun ọ̀wá lè rí lọ́ọ̀yà tí ó wà máa rojọ́ tó wò ní rí ojú ẹ̀. Wọ́n á ní kò sí tá a fẹ́ ṣe sí i. Àyàfi ká lọ tírèdì gbogbo àìmọye àwọn obìnrin wa káà náà di lọ. Tí wọ́n bá ti wá pọ̀, wọ́n bẹ pọ́ọ̀tì tí wọ́n ti di lọ, wọ́n bẹ l'Ábùjá, wọ́n bẹ l'Ékòó, wọ́n bẹ l'Óṣogbo. Tí wọ́n ti á lọ, tí wọ́n ti lé ní 100. Ìgbà yẹn àwọn gẹ́gẹ́ ní wàá gbé gbogbo àwọn adájọ́ lọ sí kóòtù. Pé wáyé táwọn òfin lè ṣe kíni, táwọn òfin lè máa dájọ́. Kéèsì kan náà tún bẹ ọmọ wa kan tá ní kọ́ lọ́mọ ṣiṣẹ́ ní UCH ní Ìbàdàn. Wọ́n sọ pé kó sí fèè ojú rẹ̀ wò. Nígbà tá a sì lẹ́nu bẹ̀rù díẹ̀, àwa dàrú pé ṣé ọwọ́ ní òfin sọpírẹ́sàn ni àbí fèè. Ìgbà tó lọ́wọ́ tó wá gbàdúrà lásìpẹ̀tì ẹ̀, obìnrin yẹn ló tún wá gúdù jù. Mi ì tún sábà rí obìnrin tó lè sọpírẹ́sàn torí pé obìnrin yẹn wà ní sísẹ́mù àtúrẹ́lì ẹ̀ débẹ̀ ni. Lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, inú gbogbo wọn ò dùn sí, ṣùgbọ́n wọn ò rí yọ. Ìyẹn sọ fún wa pé gbogbo international level àwọn ọ̀tá ìsìláàmù ní ẹni àwọn àṣẹ̀sì fẹ́ máa tún ṣe ni. Ló jẹ́ pé gbogbo àwọn àfáàtẹ rí wọn ò tún ṣẹ́. Owó súná ní máa dá wàhálà lẹ̀, owó òkú ní máa dá wàhálà lẹ̀. Tẹ́yìn bá pàdé bí òde súná, owó tẹ́rí kẹ́ẹ̀pa sẹ́ẹ̀ máa ná ni. Àwa lè ná iṣẹ́ ìsìláàmù la fi máa ń ṣe. Ló fi jẹ́ pé àwọn ò lè gbé nǹkan tó dáa ṣe fún ìlọsíwájú àwọn ọmọ tàbí ìtàn wà fẹ́ ṣe é lẹ̀ lónìí, àwọn ọmọ tí ó padà jẹ́ tó bá dọ̀la ni. Àwọn process ká ní ọmọ nínú àwọn àmì kó lè bàjẹ́ pé agbára ìsìláàmù náà, kódà ẹ̀ńtọ́ sọ̀rọ̀ ìta sọ̀rọ̀ ẹ̀ fún wákàtí kan ló fi sọ fún wa, tá a sọ fún pé a fẹ́ fi ọmọ sí àmì tó ní pé ká tètè fi sí i pé tó bá tí wọ́n bá sọ pé kọ́ lọ́ máa pa mùsùlùmí, kọ́ lọ́ máa pa, àsìkò tí wọ́n ń darí ẹ̀ lọ́wọ́lọ́wọ́, pé tóun náà bá ti padà di ọ̀gá, yọ kọ̀kọ́ pàṣẹ fún gbogbo àmì Nàìjíríà pé gbogbo yẹn máa dáhùn mọ̀ sí i. Torí àmì ju pírẹsidẹ̀ntì lọ, làwọn pírẹsidẹ̀ntì fi máa ń bọ̀ wọ́n. Tí wọ́n bá bínú tán, Buhari wọn ò dá jókòó sínú gàdúrù wọn ni wọ́n máa fún bílálà. Ẹtìlẹ́tì ló fi jẹ́ pé owó tó lórí àmì ń gbà, pírẹsidẹ̀ntì gan ọ̀lẹ́mìí ẹ̀. Tí bá ń fún ní sálárì, yóò tún máa fún owó gbà má bínú inú òbí o. Yóò tún máa fún owó gbà pé o lè fẹ́ tíráfù kò tíráfù o. Torí pé mọ̀ pé àwọn ní agbára Nàìjíríà ń bẹ lọ́wọ́ wọn.
Now what is telling us is that we want to change this River State, and we want Islam to go wide in this River State that we are. So we have seen example of in a place where you say that our girls or our women, some of them are lawyer and they cover their face. So and in the law court, they say that they can't judge because of they cover their face, and they have to open their face because they can judge anybody in the court. And it happens in hospital too, that they say that women, there's a woman in hospital that she cover her face and she's a very good surgeon. They say that she can't perform any surgical operation except that she open her face and do it. But they find a solution for that because it's not something of. So we are going that we want also from our children here or from other side to join army, because we need more power in our society here. We need power so that we can be able to control maybe sooner or later.
Ìyẹn làwọn fi yàtọ̀ sáwọn àfáàtì yẹn máa ń jà síbi owó súná lóde.
A ní plan fún ọjọ́ ọ̀la Islam ni. Plan tá a wà wí, àwọn ọmọ wa la fẹ́ ṣe kí ni? La fẹ́ ní fún ní tí òye wa nù. Oore kan tọ́nà wọ́n ṣe fún ẹ tí ibà máa ń sọ pé ẹ tí wọ́n bá yàn jẹ, òun fẹ́ máa gbèjẹ tí wọ́n yàn jẹ. Oore tọ́nà wọ́n kọ́kọ́ ṣe fún tọ̀hún ni pé àwọn èèyàn ní lágbára àti yàn ó jẹ mọ́. Torí pé wọ́n ti mọ̀ pé máa ń fáìtì fẹ́ tí wọ́n ṣe kí ni? Fẹ́ tí wọ́n yàn jẹ ni. Irú àníyàn táwa ní pé a fẹ́ darí Nàìjíríà, a fẹ́ darí ayé láwòrán Islam. Tí àbá tí alágbára ká darí ayé, a sì máa lágbára ká darí inú stéètì ibi tá a bá ṣe kéde, ibi tá a bá wà. Ìyẹn tó fi jẹ́ pé àwọn èsì ẹgbẹ́ àwọn díínì díínì yòókù. Ẹ̀yin náà wo tí ẹgbẹ́ ṣe ní mọ́sìkì tẹ̀ ń kọ́ lọ, ilé agbára wa mùsùlùmí mọ́sáàsì jẹ́. Ibẹ̀ lẹ́tì máa tírénì àwọn ọmọ fún ẹ̀kọ́ kéwú àti ẹ̀kọ́ òwe. Ibẹ̀ lẹ́yìn ó ti máa ní àgbọ̀yé bóòlù ọjọ́ iwájú ṣe fẹ́ dáa. Ló fi jẹ́ pé ẹni tí ó bá ti lè múra sí tí ẹ̀ bá lọ yìí, àwùjọ Islam kò ní máa bá lómi ti dúró. Ẹ bá ti dúró yóò dára ẹ̀ mọ̀ bóun ti ṣe kíni, òun ti dúró. Iṣẹ́ ó sì tún máa ṣe kíni, iṣẹ́ ó sì máa lọ. Tó bá jẹ́ pé tí ìjà ni ẹ understand ẹ̀ dáadáa, ọ̀rọ̀ yẹn ní ká ẹ bára yín jà. Torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé tẹ́ ti jáde wá. Ọ̀rọ̀ yẹn ní ká ẹ búra yín, ọ̀rọ̀ yẹn ní ká ẹ síra yín gbọ́. Torí pé ọkọ àti ìyàwó gan yín máa ń ṣẹlẹ̀ láàárín wọn. Àbúrò àtẹ̀gbọ́n tí bàbá kan náà àti ìyá kan náà bí yín máa ń ṣẹlẹ̀ láàárín wọn. Àwa gbọ́dọ̀ sọ pé olórí wa, ẹ má àkọ́kọ́ ni pé ẹ má tànú bá olórí yín pé ó ṣe tọ́dún yìí tẹ́bà tí ìlágbọ̀ yìí lọ́mọlẹ́yìn máa ń sọ pé olórí ṣe kí ni, olórí ló ṣe tó lò torí ẹ̀bùn kan bẹ tọ́lọ̀ ó fọ ẹ òun tí ò ní fẹ́ yìí. Ẹ̀bùn ni wọ́n ń pè ní ìlìmọ̀ fitiri. Ìlìmọ̀ fitiri, abiyamọ tó náà kọ́kọ́ bí máa kọ̀ bí kò ní lọ skul rẹ̀ ṣùgbọ́n yọ ọmọ tọ́mọ ẹ̀ bá ń ké yọ sọ pé ẹ máa pàṣẹ fún yọ dàdí ta lọ́kọ̀ pé kí wọ́n máa pàṣẹ fún sọ́lọ skul rẹ̀ ni. Ẹ̀bùn pé ó ti jẹ́ ìyà fún ọmọ ọlọ́wọ́ àmọ́ fún ní ìmọ̀nà tí ìmọ̀ tọ́jú ọmọ. Tọ́mọ bá jí lóru tí ń ké, ó lè sọ pé ẹ bá ń gbé lọ́nú, dáàdì rẹ bá ń gbé lọ́nú, yóò sì lọ lọ́nú yẹn fún ọmọ yẹn, ó sì dàkẹ́. Ẹ sọ pé níbo ló ti kọ́ ọ tó fi mọ̀ pé inú ní lọ ìlú fi tẹ́rì nù. Ọlọ́wọ́ á máa ń fún àwọn olórí náà tó jẹ́ pé tó lórí ẹ bá sọ pé má lọ bí báyìí lọ báyìí ni ọ lọ sórí tó bá ń pàṣẹ sí lẹ́nu yọ ọ̀pọ̀ ẹni ọ̀pá bá má bọ̀ bẹ̀. Ìwọ ló ní padà fẹ́ sọ fún un torí pé yóò dojú tì sí ọ̀la. Tó wá sọ fún ọ pé ibẹ̀ mi kọ́ ọ lọ o, ibi tó ní ọ lọ tó jẹ́ pé kìí sojú ọ̀nà, ṣùgbọ́n náà ó fi ìmọ̀lẹ̀ síbẹ̀ ìwọ náà mọ̀. Ìwọ náà máa dísáì rẹ̀ torí pé òye so lórí èsì ìtọ́yàn sọ́nà. Gbogbo tó wọ́n fi máa tọ́yàn sọ́nà yóò ti di àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run, ó ti wàá bà rẹ̀ sí lọ́dọ̀. Ló fi jẹ́ pé ẹ máa wo gbogbo ẹtí bá máa ń pọ́n olórí lé, apá wọn máa ń ká ìṣòro wọn, apá wọn sì máa ń ká bùkátà wọn. Ẹ wà tí ìmọ̀ tẹ̀ ń ṣe, àwọn ọmọ tẹ̀ ń bí lọ́jọ́ ọ̀la ní ọ̀jẹ̀kẹ́ tó máa tẹ̀ ń ṣe. Gbogbo ẹtí bá ń ṣe ẹrú olórí tọ́jú lórí tòótọ́ ni o, àwọn ọmọ wọn máa ń darí ayé ni. Àtàrà ọmọ wọn ti kó àlùbáríkà. Ẹ kàn rí pé ọmọ yín kan lọ sùkúù ni, á wà rí pé bàbá rẹ̀ ọ̀mọ̀wé o, ìyá rẹ̀ ọ̀mọ̀wé o, kí ló dé tọ́jú pé òní sàn gbé first class? Wọ́n mọ̀ yẹn pé tí ọba tí ìrí adarí rẹ̀ kò ní tí sùn. Sọ wá rà tí bá rí báà ló lọ tí wọ́n máa ń ṣègbéraga sólówó olórí àti tí wọ́n ráàyè tó lórí. Ẹ wá lọ kọ́ lẹ̀ ẹni mọ̀ parọ́ kan. Tó bá yẹ pé méje lọ́mọ ẹ̀ tipátipá lẹ́ẹ̀fì rí méjì tí ó gbọ́dọ̀ sí lẹ́nu. Ẹ̀bùn tọ́lọ́ máa ń ṣe fáwọn olórí ni. Gbogbo ẹ̀ tó bá ti á lè sẹ́rú wọn yóò padà rí pé òun ó jèrè ẹ̀ látara ọmọ tí ò ní mọ́. Ọ̀nbẹ lọ́dọ̀ tèmi, ó lè ké èèyàn 21 tẹ́pẹ́ tí wọn bá tí ì rí mi sójú mi tí ìgbádùn. Ṣùgbọ́n kò sí gbogbo wọn, gbogbo wọn ní ẹjẹ́ èèyàn láti ibi tí wọ́n wà. Ṣùgbọ́n bàtà pilẹ̀ wọ́n sọ pé ẹrú ni wọ́n ṣe, ẹrú ni wọ́n ṣe. Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n ń ṣẹrú, àwọn bẹ́ẹ̀nu ayé wọn tí ì mèkì ẹ̀ bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ara àwọn tí wọ́n tẹ̀lé mi kiri náà nì, ara wọn ilé náà wà. So gbogbo wọn kò sẹ́ńtì ọ̀jẹ̀ nǹkan lára wọn. Ọwọ́ ẹnìkan sọ̀rọ̀ kan lálẹ́ àná pé tólórí rẹ̀ bá ti sọ nǹkan yóò sọ pé ìtẹ́ bá ti fẹ́ ẹ̀sán ṣe, ìtẹ́ bá ti fẹ́ ẹ̀sán ṣe. Wọ́n á sọ pé ẹni kò sì máa tún máa ti ń ṣe wọn o. Tó bá jẹ́ pé gbogbo yín lọ ló ń bá rọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yóò pa àlùbáríkà látàrẹ̀. Ló fi jẹ́ pé àtúnṣe tí olórí bá ṣe, àlùbáríkà wà bẹ́ẹ̀ ju kí méjọ́rìtì gbogbo yín kẹ́ ṣàtúnṣe yẹn lọ. Ẹ̀tọ́ wá jẹ́ pé olórí ló sọ pé lámarí àti lámarí ẹ máa fẹ́ra yín tí wọ́n sì gbà, ìmọ̀lẹ̀ Ọlọ́run ó sùn mọ́ wọn. Ó ju àlùbáríkà kí gbogbo yín àti gbogbo yín kẹfẹ́ nu kò pé lámarí àti lámarí ẹ máa fẹ́ra yín lọ. Ibi tẹ́ ti máa kọsẹ̀ jù látara àwọn obìnrin Ọkọ kò lè gbọ́rọ̀ mọ́ àwùjọ mọ́. Ló fi jẹ́ pé àwa àyíká àgbọ̀yé tóbìnrin bá ní àyíká fún. Tóbìnrin bá ní àgbọ̀yé tá a train ẹ̀ fún 5 years. Tó bá ti ní ọkùnrin, ní tá a fi train obìnrin fún dáwà láàárín òun àtọ́nà fún 5 years. Tó fi dágbọ̀yé ẹ̀sìn, tó bá ti ní ọkọ. Nígbà tó ń sáré, tá ló pè ní ọmọ ìjàmbá pọ̀ ń sáré. Ọgbọ́dọ̀ pé èèyàn tí ẹ bá lóòótọ́ pé àìrí mi o, ọ̀rẹ́ mi ni o, àbí ọ̀nà tí wa o, adarí wa o, wọ́n fẹ́ travel o, níbo wọn lọ o. Ọgbọ́dọ̀ sọ fún adarí kó tó lọ bì kankan. Irú àwọn táwọn àpò kiri nílé kí wọ́n tó travel wọ́n sọ, ìjọ tí wọ́n dé wọ́n sọ, àwọn obìnrin wa kí wọ́n tó travel wọ́n sọ, ìjọ tí wọ́n dé wọ́n sọ. So ìwọ́n kan jáde kó Port Harcourt lórí ìrọ̀lẹ́ náà kò ti lọ bì. Ọ wá sọ pé ọ̀ǹtẹ̀ láṣẹ, ọ̀ǹtẹ̀ láṣẹ. Gbogbo ìgbésí ayé rẹ yóò ṣe kí ni ìyá ọmọ sí. Kó àwa ti pé a ti pé ara wa rí ní òru pa ní meeting, emergency meeting láago 12. Ìgbà tí bí méjì dénú wa ó ní láti máa sọ pé wàláyà mi ò ẹ bí lè pé mo ti bọ́ra lẹ̀ tẹ́mi àtẹ́lẹ́ àti fẹ́ máa sún mọ́ra wa ní kọ́ yín wọlé. Ẹni àgbẹ̀ lọ sọ pé ẹ máa lọ ọlọ́run fààyè lẹ́jọ́ mi. Ẹnì kejì náà ní ó ní wàláyà àmì ò ẹ bí lè pé àti wà lórí bẹ́ẹ̀ ní kọ́ yín wọlé. Kódà yìí ṣe méjì ṣe méjì orí mọ́sán náà mo ti dìde tí mo ti ń bọ̀. So ìtí wọn gbọ́ yé ló tírèdì wọn débẹ̀ yẹn. Irú àwọn ènìyàn tí wọ́n ti gbọ́ nǹkan yé débẹ̀ wọn kò sí gbogbo ògbésí ayé wọn tí wọ́n lè wá wọ́n mọ́. Kódà kó tó dáwọ́ lé nǹkan bóyá ọ̀rà lẹ̀ ni ọ̀lọ́ bó lórí ẹ̀ mo ti ló lọ mo fẹ́ ra lẹ̀ o. Sórí mọ̀ràn tó bá fún ọ ní kábàámọ̀ bọ́ díẹ̀. Ẹ̀yin obìnrin ẹ sì máa ń chèǹjì olórí ọkọ yín. Torí mẹ́tọ̀dù kan bẹ tí olórí bá sa ẹ̀yin obìnrin ẹ lè pọ́ǹpù ẹ̀ sí ara ọkọ náà tí ò ní kà mọ́ mọ́. Ẹ má chèǹjì ẹ̀ torí pé tẹ́ bá ti ń fi làákàrí torí gbà mí bẹ tọ́lọ́ wọn sànù làákàrí obìnrin tí ó máa fi ẹ̀sìpẹ́ǹsì darí ọkùnrin sẹ́ǹfẹ̀ máa wà tí ọkùnrin fi pé òun ò lè ṣe kankan àfi kí kó wọ́n sọ fún ìyàwó òun kọ́ gbà wọ́n mọ̀ràn. Obìnrin yẹn ti ń fi ọgbọ́n darí ọkọ, tóbìnrin bá ti ń fọgbọ́n darí ọkọ àwọn ọmọ wọn ò ní láṣeyọrí o. Ẹ̀mú yóò dání tí ọkọ bá gbé ọ̀rọ̀ wá bá yín ẹ sọ pé ìtẹ̀yìn rí sí ìtẹ̀yìn rí sí ni ètò bá wù yín ní kẹ́ ẹ lọ mú, má sọ pé ẹ mú eléyìí. Ọkùnrin ní máa ń pàṣẹ pé etí ẹsẹ̀ kẹ́ni etí ẹsẹ̀ ni ọkùnrin mi náà sì gọ̀ ẹgbẹ́ bí ìgboro bá ṣe rí tó bá ti dé báyìí ìyá alámọ̀rin fi iná lẹ̀ wá wò ó yóò àdá gbogbo olóògbé lẹ̀. Ìtòmìnir bá ti máa ń sọ ní àwọn jẹ́ ọ̀rọ̀ ní ọ̀ma jẹ́ ọ̀rọ̀. Ìgbà náà lẹ́nu bí wọ́n sọ pé kódà ní tí àfáwá ṣe fún mi gan ó dùn òun ó mú lámọ̀rin gan kódà á ní kí n má wà má. Irú wọn ẹ sàmì sí wọn, wọ́n ti ní fáírọ̀sì nípa obìnrin ni. Àwa máa ń lo mẹ́tọ̀ọ̀dù lọ́dọ̀ wa, obìnrin ò lè ní wà mú mọ́ra. Tí bá fẹ́ lu ọkùnrin yẹn fún ìyàwó ẹ̀ ní sọ fún yóò wá ṣiṣẹ́ kárakára. Ṣùgbọ́n tẹ́mi gẹ́gẹ́ bá fẹ́ sí ọkọ, ọkọ ò ní tán lọ. Àwa máa rú àwọn èèyàn bẹ́ẹ̀ nínú wa. Àti à ń lò wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe rí. Tá a bá sọ pé anímẹ́tì nǹkan lóru, ta ni tó ní à láwọn ní anímẹ́tì nǹkan lóru tó ní àfa àti ṣiṣẹ́ lọ, ẹ̀ má wọ̀rí, wọ́n bọ̀ àbá yín nìsín. Wọ́n bá ti gba láago lórí iṣẹ́, wọ́n bọ̀ ni. Kódà yóò sọ fún pé kó tó máa gbé masíìnì rẹ̀ wọ̀, ó gbé wọ̀ ni. Irú wọ́n á sọ fún obìnrin pé wọ́n á rí mẹ́tọ̀dù yìí ọkọ̀ wa dá o, ṣùgbọ́n bọ́lá ṣe ní kí ọkọ rẹ̀ ó kú lórí ni. Sọ̀rọ̀ mi ti yé, torí bẹ́ẹ̀ mi ṣe ń lò wọ tó fi ń lu ọkọ rẹ fún mi, ìwọ gbọ́dọ̀ máa lò fúnra rẹ ní inú ilé, ṣùgbọ́n ọ̀dá o, ṣùgbọ́n ọkọ ò ṣeé kọ́. Ẹtíkẹ́tì bá ṣe máa bá lọ nù. So látara díẹ̀ yìí, àwa ọkùnrin ẹ jẹ́ káwa gangan ká ní ìbúra tiwa lọ́tọ̀, làákàyè tiwa lọ́tọ̀, èyí tá fi bá àwọn obìnrin wa gbé àti èyí tá fi máa darí wọn àgbọ̀rọ̀ ráàyè. Ẹ̀yin náà sì gbọ́dọ̀ understand tọkọ yín gbé dání. Àwa yìí wọ́n lè dáná oúnjẹ àárọ̀ lẹ̀, wọ́n tún dá tọ̀sán lẹ̀, wọ́n tún dá talẹ́ lẹ̀. Nígbà tá a bá wọlé àní rí wọn tá a fi sùn. Kì í ṣe pé ó wù wá, ṣùgbọ́n tá a gbé dání ni. Àwọn nọ́ọ̀sì ni àwa náà ìgbádùn wọn níbi oúnjẹ. Torí pé táwọn náà bá ní prógámù báyìí tí wọ́n bá bẹ̀rẹ̀ tán, ó lè jẹ́ pàwọn náà ti sùn káwọn náà tó dé. Láti sọ fún àwọn kan náà pé ẹnìkan ò lè sáàfù wa, ẹnìkan lọ hándù sùkúù, ẹnìkan lọ hándù léke, ẹnìkan lọ hándù àwọn ọmọ kéékèèké pé ọjọ́ ọ̀la wọn bò ní àṣẹ fẹ́ rí. Torí tá a fẹ́ máa ṣe ní ìsìn pé ọmọ tá a bá ti rí tí bá fi ń ṣeré jù, iná láti kọ́ lọ fún ní sùúrù.
Ti màá mọ wa ìkan bẹ́ẹ̀ nu ọtọ́ pé gbogbo rẹ́díò inú ilé ló ti bàjẹ́ àti mọ̀ pé ẹnjìníà ló fẹ́ yá pé bó ṣe bàjẹ́ náà àlékún òdìdí ẹ̀ sáà máa bàjẹ́ lọ èyí tí wọ́n fẹ́ ṣe nù. Ìmí ìsìn bẹ́ẹ̀ tó yẹ pé òun sáà máa bẹ́rí báyìí ni yóò máa jẹ sẹ̀mẹ́lẹ̀, so àmì ni wọ́n fẹ́ yá àti jù sáàrin àwọn security pé kí wọ́n máa mú káàkiri, wọ́n ti rán sọ security fóònù náà bó ṣe kéré tó náà tí bá ti ń ṣe pàrédì yóò lọ bá wọn, wọ́n jọ máa bẹ́rí. So ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ mọ kí làwọn ọmọ yẹn fẹ́ jẹ́ láti sìn. Ẹ wà máa fi àyè ẹ̀ lẹ̀ fún díẹ̀ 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 díẹ̀. Sẹ́rí yìí tí a kóra wa jọ fún ó di ọjọ́ iwájú ká tó mọ̀ pé àwa igi lápadà darí. Ẹ̀yẹn wo àwọn àfáà tí wọ́n ti tẹ́ ẹ bá nílẹ̀ yìí, tẹ́ ẹ bá sọ pé kí ni àṣeyọrí wọn ló kọ ẹ̀sìn wọn sẹ́ẹ̀lì rí? Kò sí. Tẹ́ ẹ bá sọ pé kí ni àṣeyọrí tí yín ló kọ ẹ̀sìn yín, mọ́sáàsì ń tẹ́ tọ́ka sí. Níta bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn, ṣe bẹ́ẹ̀ ní dìpàtmẹ́ǹtì tẹ́ ṣiṣẹ́ fún ẹ̀sìn àbí òsì? Ó wà bí aláìwà, ó gbọ́dọ̀ wà. Tí ó bá ti sí ẹ̀ lè function, ẹ̀ lè rí ìjọba sí, ẹ̀ tún lè pọ̀ sí, ẹ̀ tún lè máa ló lọ. Àwa yìí ní ìsìn, ọ̀nà tá à ń gbà gbowó wọlé ọ̀nà mẹ́ta ni. Ọ̀tọ̀ lówó tá a máa ń gbà lọ́wọ́ gbogbo ẹni tó bá jẹ́ umu. Ọ̀tọ̀ lówó tá a gbà lọ́wọ́ gbogbo àwọn tó bá jẹ́ sisters. Ọ̀tọ̀ lówó tá a gbà lọ́wọ́ gbogbo àwọn tó bá jẹ́ abu. Ọ̀tọ̀ lówó tá a gbà lọ́wọ́ gbogbo àwọn tó bá jẹ́ brothers. Ìyẹn di ọ̀nà mélòó? Ọ̀nà mẹ́rin, ọ̀nà kánò. Ọ̀nà kejì, dìpàtmẹ́ǹtì wa. Àwọn oníròyìn dìpàtmẹ́ǹtì wọn ọ̀tọ̀. Àwọn náà náwó sí tí wọ́n gbé dání. Àwọn náà tún máa ń san táàkì fún jàmá táàbì máa bá mọ́sìkì wa lọ. Àwọn dáwà, iṣẹ́ àwọn dáwà là ń tí wọ́n máa wá bòde àti ń pọ̀ sí. Dáwà yẹn, àwọn máa ní gbogbo ọjọ́ kẹjọ kẹjọ báyìí. Àwọn jẹ́ kéèyàn pọ̀ sí. Àwọn oníròyìn ni wọ́n sọ pé ní ọ̀sẹ̀ tó lọ iye wa yìí, lọ́sẹ̀ tó tẹ̀lé iye wa yìí, ọ̀sẹ̀ tó tẹ̀lé iye wa yìí, láàrin oṣù kan iye population wa yìí. Ṣé ìyẹn náà wà lọ́dọ̀ tí yín? Ní àlẹ́ fi ní sọ wọn nù. Sẹ́rí nǹkan kan tí ò yé ni pé gbogbo ìgbà tẹ́ bá ń lọ bí iṣẹ́ lójúmọ́ kí ẹ ṣe jojoojúmọ́ ló fi pé yín. Sẹ́rí gbogbo ìgbà tẹ́ bá lọ ìsẹ̀mí yín sí ìdí ẹ̀sìn, ẹ máa láṣeyọrí lórí ibi iṣẹ́ yín. Táwọn bá fẹ́ ṣe conference, any conference tá bá fẹ́ ṣe, tá bá fẹ́ ṣe oní 3 days àbí ọlọ́sẹ̀ kan, àmọ́ ti sọ̀rọ̀ gbogbo àwọn èèyàn wá pa ni. Àwọn tí wọ́n bá fẹ́ gbéṣẹ́ fún wa, ibi tá a bá kà ń fara wa sí wọn àmọ́ wa ń wá bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ kó yẹ pé owó tó bá jẹ́ owó tiwọn, wọn ò fi wá wọn kiri ni. Ṣùgbọ́n lọ́dọ̀ ti yín, ẹ̀yin lẹ́ẹ̀ máa wá owó kiri, ẹ máa máa múra sí ìdààmú iṣẹ́ iṣẹ́. Ìtí ò wá yí ọ ni pé níjọ́ ọba kú, ààyè tó ti ń ṣiṣẹ́ wọn kàn ṣẹ́kù. Yóò máa jẹ́ ìbànújẹ́ burú fún ọ pé tó bá jẹ́ pé ọ̀sẹ̀ ní tó fi ń ṣiṣẹ́ lójú ọ̀nà dá wà, ọ̀pọ̀ ju tó fi wá bùkátà ilé ayé lọ ni ọ̀rọ̀ rí ọba lójútùú nínú sàárè báyìí. Ṣùgbọ́n tó fi wá jẹ́ àmú ó kéré ọ̀pọ̀ ní tó fi wá tọ́lọ́run ó kéré. Nítorí náà ẹ má fìyà jẹ ẹnujọ́ Sunday tí máa àtẹ́ǹdì sí Ọlọ́run, ẹ máa dá sí. Bí ìdájọ́ owó ṣe rí nù pé Sunday Sunday ni wọ́n ráyè sí Ọlọ́run, ọ̀sẹ̀ yòókù wọ́n máa fi fìyà jọ ń tọ̀ wọ́n. Ó ní kí iṣẹ́ náà ló ti parọ́, ló ti yòlè, ló ti ní ẹ̀kọ́ tà èrè ló fẹ́ jẹ́ bẹ́ẹ̀ yá eléyìí ò ju 200 lẹ́. Ẹ̀rọ tó pè 200 yìí bóyá 100 naira lọ ẹ̀kọ́ ta o. Ẹ̀tọ́ lọ bí iṣẹ́ télọ̀ náà, aṣọ kan tí ó lògùn ó fi pamọ́ nígbà tẹ́ lómi bá sọ wá, ó tún jọ ìyẹn aṣọ aláṣọ, ó fi máa kó ó fi ṣe àpò kínní tí ó mọ̀ pé ìyá Ọlọ́run lòún dé mára nígbà tó aláṣọ kúrò sí kó fún aláṣọ kọ́ máa kó lọ. Ẹ mọ̀ pé kì í ṣe yóò gan làdánwò wa. Ẹ̀sìn tẹ́wàá fi máa parí iṣẹ́ òun, ẹ̀sìn tẹ́ fi máa yọ àwọn ẹ̀sìn tẹ́ ń sẹ́wọ̀n tẹ́ fi máa yọ ẹ̀ ráàyè ẹ̀. Tẹ́ bá ní láàrin ọ̀sẹ̀ kan tó fi lọ fi iṣẹ́ tó ti parọ́, iṣẹ́ Sunday ẹ̀kan tó fi sisi Ọlọ́run tí wọ́n bá fẹ́ máa jìrọ̀ rẹ̀, tó wá jẹ́ pé iṣẹ́ Sunday ẹ̀kan tó fi sisi Ọlọ́run, Sátidé nìkan ni ó fi pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́. Monday bẹ́ẹ̀, Tuesday bẹ́ẹ̀, Wednesday bẹ́ẹ̀, Thursday bẹ́ẹ̀, wọn náà ṣèṣì rọ́ṣẹ̀ rẹ̀ kó tó. Ẹ bá ìyá gidi pàdé náà sáré kì í sáwà o, àwọn tí wọn lẹ́sìn ni o, ìyá wọn lágbára. Ìtí ó sì yé wa ni pé sàárè ó jìnnà táyò bẹ́ẹ̀, ó jìnnà ju táyò ní ayé lọ. Àwọn kan àti sin wọn, àwọn tá gbàgbé, àwọn ọ̀gbàgbé mọ́kìfù tí wọ́n wà nù sàárè. Báwa náà ò ṣe gbàgbé ojoojúmọ́ pé ilé ayé la wà. Tí wọ́n pè ní ẹ̀sìn bá délé ní tẹ́sí máa bá gbàgbé pé ilé ayé la wà, àárí iṣẹ́ tá a ṣe nù lé. Tọ́ba tó dọ̀rọ̀ àárọ̀ ọ̀la tá a bá tún jí, á tún ní iṣẹ́ tá a ṣe. Ìyẹn sọ fún ọ pé a gbàgbé pé à ń bẹ ní ayé. Bẹ́ẹ̀ là ń ti ń bẹ́ nu sàárè náà. Ètò bá jẹ́ pé orí ibùkún ní bẹ́ ní gbogbo àsìkò, kò gbàgbé pé à ń jẹun. Ètò bá jẹ́ pé wọ́n ń kẹ́ ni, òun náà yóò máa dunnú pé àsìlí ayé tó ń wá àsáyè fún un.
It's starting to tell us that all the commandments that our Alfa is giving us, we should follow it. That is what will make us successful in this life. We should not be saying that we don't have chance or we are going somewhere. We should attend program frequently and regularly. We should also have time for our religion also. We should not be doing work to be going work all the time or to busy with work. We should also have time for our religion also, so that we can be successful in this life and hereafter, inshallah.
So ètí mi súnmọ́ ìparí, gbogbo wa àsàmẹ́ǹtì táwa fúnra wa ni pé tá a bá délé lálẹ́ yìí, ọ wà lọ sí láti Sunday ìjẹjọ, ọ wà tó ta iṣẹ́ rẹ tí o ṣe, ọ wà tó ta iṣẹ́ tí èsì iṣẹ́ rẹ tó ṣe, ọ wà tó ta iṣẹ́ ilé ayé tó fi wá bùkátà ájì àmù tó ṣe. Ọ wà bí ọ̀jẹ̀ pé káàsù mi pé oorun tó fẹ́ sùn yìí, ọ gbàgbẹ́ dé ọ̀dọ̀ Ọlọ́run. Tílẹ̀ bá máa á gbéra wa lọ sí family house yẹn igbó tí àwa mùsùlùmí. So wọn náà wà máa kí ni mọ́kìfù rẹ lórí ẹ̀sìn tí ó gbé dání. Ìyẹn ni pé ǹjẹ́ ṣé tí ọba kú báyìí, ṣé ǹjẹ́ o lè bá yọ̀nú sí Ọlọ́run pàdé àbí o lè bá pàdé? Ìtí mo fẹ́ kó yé wa jù ni pé òjijì ni kó wà dé wa bá wa, kò ní fún wa lára lára. Ẹlòmíì lè bọ́ tata kọ́gun máa ń kọ́ máa gun mọ́tò lọ. Làáfin máa láníyàn pé tá a bá ń jẹun, iṣẹ́ Ọlọ́run là ń ṣe, tá a bá ń travel, iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Tó jẹ́ pé àtẹ́tẹ́ tí kú bá dé, kó sàkà wá lórí iṣẹ́ Ọlọ́run. Ìtí òwò ayé ẹ̀yìn nínú sísẹ́mù àwùjọ tí èyí yín tí adarí yìí tí sọ fún yín débẹ̀. Àwùjọ yìí tí ó ṣe ní gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan ẹ̀ mọ́. Kódà wọ́n tún máa gbé gbèsè, wọ́n tún máa tọ́jú ìgbésí ayé yín lọ nígbà tí ẹ tó ní ilé ayé ọ̀bà sí mẹ́mọ́. Ẹ̀ tí ìdá dìpámẹ́ǹtì àyè ìfáàkùlẹ̀ àti ọmọ náwó sójú ọ̀nà Ọlọ́run. Irú àti ọmọ náwó sójú ọ̀nà Ọlọ́run, ibà àwọn ọmọdé bí ẹjẹ́ sọ kádàrà tí ọba wa àmẹ́ tí ọba ni. Ọmọ ẹnu wa tó yẹ pé ìyàwó yóò bí ọmọ ṣùgbọ́n wọn ò ní mọ bàbá ẹ̀, ìgbésí ayé ni. Ó lè má ti kàn wá kágbàgbé lọ́kàn wá sẹ́yìn ọkàn àwọn tí ń bẹ́ẹ̀ lù gbòòrò. Ó sì kan ànábì gan tá à ń tẹ̀lé. Sẹ́yìn pé kò mọ bàbá ẹ̀, ìyá ẹ̀ ló ṣe kí ni? Ìyá ẹ̀ lọ́ máa. Ìtumọ̀ lájìnà àlèfáàbò ká máa náwó sójú ọ̀nà Ọlọ́run. Lájìnà wọn máa ṣiṣẹ́ mẹ́ta. Torí tó bá di stéèjì kan, àwọn ọmọ aláìní ọ wà nínú sísẹ́mù. Àwọn kan láti ta àwọn ẹsẹ̀ jẹ̀mọ́ yìí, ṣùgbọ́n nítorí pé ẹ máa tọ́jú wọn, wọn làwọn di mùsùlùmí. Àwọn kan mùsùlùmí ni wọ́n, àwọn òbí wọn ní ọ̀tọ́jú wọn, ẹ̀yin lẹ́yìn fẹ́ kí wọ́n di kóòtù, kí wọ́n di irinṣẹ́ wàhálà tí wọ́n máa dà lóru. Ẹ̀yin lẹ́sọ̀ pé máa tọ́jú wọn, dìpàtmẹ́ǹtì yẹn ní ọmọ fínáǹsì gbogbo wọn. Irú ẹni tó bá jẹ́ pé bàbá ẹ̀ ló kú láàárín wa, bóyá ọmọ méjì ní àbọ̀ ọmọ mẹ́ta tí òbí sí bàbá mọ́. Jẹ̀mọ́ lọ bá fámìlì òbí ọmọ yẹn pé gẹ́gẹ́ bí àwùjọ àwọn bó ṣe rí, àwọn náà ní interest láti máa dá sí ìgbésí ayé àwọn ọmọ yìí. So family tó yẹ bí agbára family ta family wọ́n sọ pé wọ́n má wọ̀ rí àwọn ọmọ bá lọ. So wọ́n ti tú ikùn kúrò lọ́rùn wọn. Tí family bá ní kò sí problem, ní tí wọ́n bá ti rí kí wọ́n máa mú wá, àjẹ́ pé nígbà tára bá ń jẹ lájínà yẹn wọ́n mọ̀ náwó sí òbí family àwọn ọmọ tí wọ́n máa tọ́jú àwọn ọmọ. Ìgbà míì wọ́n á máa ń bẹ tó pé family ò ní sọ pé òun ò ṣe, ṣùgbọ́n àwùjọ padà rí pé family ò ṣe. Ẹtíkẹ́tì. So a jẹ́ pé ó ti kan lájínà yẹn, department yẹn lókun tí wọ́n máa finance ìgbésí ayé àwọn ọmọ. Ìgbà míì wọ́n á bẹ tó pé family ó ti ẹ̀sùn lọ pé àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ tèmi náà tí mo jẹ́ pé tó kódà apá mi ọ̀pá wọn ní ìfisèkà, àwọn ọmọ mi ò lò ní ìtọ́jú wọn, ìyá wọn náà ó ní sọ́ọ̀bù tó ọ̀pá àwọn ọmọ lẹ́nu. So ní tí ń sọ ni pé gbogbo ọ̀nà tí jẹ́mọ̀ bá lè ṣiṣẹ́ ní lórí kó ṣe kí ni kó gbé jẹ̀mọ́ yóò ṣiṣẹ́ títí táwọn ọmọ yóò fi máa rí ara sísẹ́mù ni. Ẹ̀yin ni ò tí ì yé débẹ̀ tí ó sì kan ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìyá ni ọ̀bà sí mọ́, bàbá wà pé ìyá ni ò sí mọ́, sísẹ́mù yẹn ọ̀kan àwùjọ o. Sẹ́ẹ̀pẹ́ ìgbà tí bàbá ti wà, bàbá ọmọ struggle, bàbá náà ní kú mọ́ struggle fún ilé tẹ́lẹ̀. Bàbá.
Struggle wọn ni o, torí tí oró okú bá kúrò lára bàbá, yóò tún ṣe kíni, yóò fẹ́ lómi, àbí bẹ́ẹ̀ kọ́? So bàbá yóò mọ̀ sí kíni, yóò mọ̀ struggle láìpẹ́ yẹn lọ. Bàbá yóò fọmọ méje ní lóyún lẹ̀ tí ìyá wọn fi dà lẹ̀ fún bàbá ní ọ̀sẹ̀ kíni, yóò mọ̀ struggle. Ìyẹn ń sọ fún wa pé àwùjọ tó ní plan fún ọjọ́ ọ̀la àti tí à ń wò lọ́ọ̀kan ni ló fi jẹ́ pé ẹni tí ọba lòun ò ṣe mọ́, ẹni tó bá lòun ò ṣe mọ́, òun ló ṣe ara rẹ̀. Ẹ kọ́kọ́ lọ gbọ́ yé àmọ́ bára wa jà sẹ́ẹ̀tìgẹ́tì. Ṣùgbọ́n tó dáa jù ni pé ọgbọ́dọ̀ máa retí pé ìjà gbọ́dọ̀ parí. Mọ́ wàá jà nítorí pé mo ò rí ọ ní prógámù, mo ò béèrè rẹ, ní máa jẹ́ kéèyàn ò sí nà tọ́pọ̀. Sọ pé wọn náà bẹ prógámù lónìí, ẹlòmíì náà bẹ lórí ẹ̀sìn báyìí, ṣé wọn náà béèrè ẹ̀ lórí ìjókòó yìí? Àbí tó bá kùn bí o ti wo bí rẹ̀ pé o rí búrọ́dá lámarí, o rí sísá lámarí, ṣé wọn náà sọ̀rọ̀ wà lọ ní? Torí tẹ́ bá ti fẹ́ bínú, ẹ wàá sọ àwùjọ di àwọn tí ń darí ẹ̀ lórí ẹ̀yin ò ní máa pẹ́ jọ yín ni. Nígbà tí wọn ò béèrè mi, ó túmọ̀ sí pé ìlàsùn sí bẹ̀rẹ̀. Ó yẹ kó ọmọ pé iṣẹ́ àwùjọ pọ̀ tí wọ́n bá síríọ̀sì alalẹ́ lọ́nà délé rẹ̀. Lèmi fi máa sọ fún àwọn àjọ wà ní sísẹ́ẹ̀mù yìí, gbogbo ẹ̀ tó bá ti wúlò nù yín lọ́kùnrin, ìyàwó rẹ̀ àgbàdùn ẹ̀, torí ìyàwó tèmi lè gbádùn mi. Kódà òun gan lè jẹ́rìí sí i ara tó náà sọ nígbà tá a ṣe àyájọ́ sàwùjíyà mi ọ̀gbádùn mi débi pé kí n tún máa ráàyè àti súnmọ́. Bẹ́ẹ̀ sì ni ó yẹ kéèyàn pé ìwọ rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá lọ látàárọ̀ tó dé lálẹ́, tó tún ti ẹjẹ́ pé ibi tó ti dé oorun ó ti ẹ̀ ní tó gbé tó fi sùn lọ. Ọmọdé náà lé ibi tó ti ń bẹ́ kú lẹ́nu wọ́n tí bọ́tìnì ti hàn lápá báyìí, ó ti sùn lọ. Tó bá lóun dé ìrànà láti ẹ̀fí dá lóhùn owó rí pé a ti ń sèrànà yóò yà ọ̀rọ̀ apá wá sí sáré wa ni. Ìtòsí dànù kábíyèsí fún Islam. Ṣùgbọ́n ìjọba náà tá a bá ráàyè, yóò dàbí bàtà àti sí Ọlọ́run rí ni. A lè máa tójú ọ̀nà ilé fún wákàtí 2 níjọ́ tá a ráàyè dáadáa ni. Àwọn sì satisfy pẹ̀lú ẹ̀. Tó tá a bá ń mójútó sí ọwọ́ ní tó dáa náà ní pé ká fi máa promote Islam. Ṣebí sùkúl lẹ́kọ́ bí mo ṣe dé lálẹ́ àná, mo ti bẹ̀rẹ̀ pé sáwọn ọmọ yín ti ń dàgbà sí ẹni tó bí àwọn ọmọ ọdún 10, irú àwọn ọmọ kéékèèké tí wọ́n sùn lẹ̀, ẹ fún wa ní ọdún 7 sí sísìn tí wọ́n bá ti lọ sí sùkúl yìí, bóyá lẹ́bù tí wọ́n wà tí wọ́n máa kọ̀dá má sí Sáúdí, wọ́n lè má ju éèjì ọ̀fun gan bí 18 years lọ. Àbí bàtà rò níbi tí ẹni yìí wá torí plan ti ń bẹ tá a fi wá bí gan sẹ́ni táwọn wá bá fẹ́ lọ Sáúdí níwò, ibi ìwọ́n ti wá máa gbà lọ, torí pé ìlú bí ní Sáúdí ọ̀pọ̀ fúlà wọ́n mọ̀ pé ìlú Kìrìsìtẹ́nì tí wọn ò lẹ́sìn ni. Tẹ́ bá rí lẹ́tà láti bí sí Sáúdí, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ kó kalẹ̀ ni wọ́n máa kó. Ẹ̀yin ẹ sáàjì àbúrò bíi 10 years sílẹ̀ sísìn kẹ́ ẹ sọ pé wọ́n parọ́ kan. Ìgbà yẹn lẹ́yìn sọ pé èèyàn máa sóògùn owó, torí owó wọn yàrá owó tó wọlé yẹn dájọ́ síbẹ̀ máa dájọ́ owó tó wọlé yẹn dájọ́. Tó bá tó kí lẹ fẹ́ dájọ́ sí? Tó bá tó ọ̀jáde lọ, owó dání, o tún ní owó nínú ilé, owó tó wà báńkì, kí ló wá fẹ́ dájọ́ sí? Ìgbésí ayé mẹ́tẹ̀ẹ̀ta lówó ti wà onínú ilé, o tún ní lápò nígbà tó ń jáde lọ, ó tún wà báńkì, èlò wá fẹ́ dá tí ó ti Ọlọ́run. Tó ti mọ̀ pé owó tó wọlé yẹn ṣe kí ni lèyàn dájọ́. Owó tí wọ́n yà rọ, tí wọ́n bá ní owó yà rọ, ìyẹn ni pé owó tí ètàn mọ́ sẹ́yìn pé aró lè kó lójú kan náà. Sọ owó náà sì máa sùn panu lẹ́nu, kódà yóò tún máa kú. Torí pé irú plan tẹ ọ̀rá ń bá lọ yìí, tó bá padà yá, àwọn aráàlú gan àwọn àgbẹ̀sìn, nítorí pé máa gbọ́ bùkátà wọn. Àwọn aráàlú yóò sọ pé à ń fẹ́ máa kọ́ àwọn ọmọ yín níwèé, ẹ̀yin lẹ́ sọ pé owó tí ẹ máa san lóṣù fún àti kọ́ àwọn ọmọ yín níwèé, pé iye owó báyìí o. Tí wọ́n bá ti di kówó púpọ̀, ẹ wàá sọ pé à ń tẹ́ ẹ̀kọ́ àwọn ní tó bá jẹ́ ọkùnrin, ṣòkòtò wọn ibi ni wọ́n máa dé, fìlà ni wọ́n máa dé, jàlámíà ni wọ́n wọ̀, ni wọ́n máa wọ̀. Báńkì yóò ṣe máa má wà náà. Tẹ́bí bá pa á yọ gbàṣẹ́ kọ̀mọ̀ kó ti dára wá. Obìnrin wọn á sọ pé iye táwọn san lóṣù nìyí, ṣùgbọ́n látòkèdè lẹ́ẹ̀bá ìlọ́wọ́ tọ́ba tún tí a ń ṣèjọsìn wa, ọmọ ọmọ àjọ máa ṣe àwọn àmọ́ kó tí a èyìnbó fún un kò ní mọ̀gbà tó ń gbòdì afátù bá sì máa sọ àwọn aráàlú di ara wa nù. Tí wàhálà bá dé, àwọn wọn jáde sí, àwọn wọn mójú rẹ̀ ẹtíkẹ́tì ara àwọn fún àwọn nù pé pé àkànwá bíi àwa ṣèrà nù. Kódà ọmọ wa kan tó ń pé òun náà wọ sukùl lóṣogbo lọ́ọ̀ dání kọ́ lọ rí lọ́yà, ó Ó ti wà 400 level báyìí fún lọ́ọ̀dì sọ́ọ̀dì. Ó ti wá nìrí lọ́wọ́lọ́wọ́ tá a sọ̀rọ̀ lọ́wọ́ yìí, òun náà ti dájẹ́ mọ́lẹ̀ lóṣogbo. Kódà àwọn náà ti ń kọ́ mọ́sáàsì wọn lọ fún ìgbà tí ìparí ẹ̀ ní. Mọ́sáàsì ti yín kàn tó fi ju mọ́sáàsì wọn lọ ní. Lọ́yà ló náà sọ́ọ̀dì. So tó náà bá ti ń bá lọ, ibi tí ó ti fi lè bá lọ́yà rẹ̀, ibẹ̀ sí náà nù, ibẹ̀ náà ni wọ́n máa bá lọ. Ẹtikẹ́tì, a sọ pé a fẹ́ gbọ́sánmà lọ, a dúró lórí àpótí, sẹ́yìn àti ìkú ọ̀lẹ̀. Ẹ̀rẹ́rìn ni a sì lẹ́lẹ́ mọ́. Nígbà bá tó yá dúró lórí àga yìí. Ẹ̀rẹ́rìn ni àgbà tó ti ga sí. Nígbà bá yá dúró lórí kìíní. Ẹ̀rẹ́rìn ni a tó ti ṣe kíni.
Ayé ti ga sókè.
Bí àwọn tí ò láti tí ó ṣe mọ bí a ṣe ìran òun. Àpèjúwe tí ò yí sẹ́yìn pé àwọn ará slọ́tà pọ̀ ní ìjókòó yìí. Wọ́n sì ti ń ṣèǹjì kí wọ́n máa ṣe oògùn ní slọ́tà tó gbogbo àwọn tó wà bí yóò sọ oògùn náà. Wọ́n bẹ́ẹ̀ ní ọmọ tèmi tó wá ṣiṣẹ́ rẹ nílùú yìí. Ọ̀gá rẹ̀ ọmọ pé dúkìá àdúrà lòun máa ń ṣe. Ọ̀gá rẹ̀ ó ti àtọ̀ nǹkan lákòókò lórí odò, yóò ti ṣe gbogbo ẹ̀ ní tí olóògùn bá ṣe. Tó bá ti á dórí odò yẹn sẹ́bí ni o. Gbogbo àwọn kọ́sọ́mọ̀ wà ní ìyàgbẹ́ ni. Wọ́n wá lọ, wọ́n lọ wò ó. Wọ́n á ní wọ́n pè nìkan lọ́mọ ọ̀dọ̀ tí ń ṣiṣẹ́ tí ń bá tẹran. Sẹ̀bí ní ọ̀sán kan òru kan lọ́gá àwọn sọ pé àbá ọ yẹra fún mi. Ó lọ wá sọ fún pé tẹ́ ẹ bá lè stọ́ọ̀pù oògùn tí ẹ lò wá sórí odò àti tẹ́ ẹ ní pé tẹ́ ẹ bá ti lò mọ́. Dàrẹ́tì ni àwọn èèyàn máa ya wá bá wa. Ṣùgbọ́n òun tó ń gbé bọ́lọ́ tẹ́yìn pé oògùn. Àwọn nǹkan tí ń bẹ lára yín tí wọ́n bá ti dúró tòun wọ́n máa sá lọ lóòótọ́ sí ni. Tó bá ti dúró tọ́lọ́run tó ń bó lóògùn gbé gbogbo oògùn tí ń ṣe sára hàn tẹ́ bá ti jọ wà là jẹ́ mọ́. Torí bí àwọn àlìjẹ̀nù tí ó jẹ́ kó jẹ́ òru ọ̀mà mú wọn tí wọ́n bá ti dúró tó ń tọ̀hún wọ́n wà sá lọ. Àdúrà wà nígbà ṣùgbọ́n tí wọ́n bá ti yẹra fún oògùn wọn máa jẹ́ padà. Lóbi jẹ́ pé ibi táwa bá gbórí wọ̀ ọmọ wa kan bá rẹ̀ tó bá ti tan jẹ́ẹ̀lì tí ìkànnì wa bá ti lọ ṣáàjì bẹ́ẹ̀ nígbà ya nígbà tí ó dógùn mọ́ wọ́n bá tún fún ní obì ọ̀wọ̀ pé dákun fún alọ́wọ̀ wa má dèbí wa ṣáàjì mà tó bá ti wọlé àwọn àlùjànnú ń pariwo tí ó sì máa túmọ̀ obì tí wọ́n fi lé lọ. Wọ́n bí bàbá rẹ̀ pé ní bóyá fún ọ lóbì ni. Nígbà ya nẹ́ni wo kí sàfà yẹn wá wọ́n ti láàmú pé ọba lọ́ba wọ́n wọ bí wá ṣáàjì mọ́. A sọ pé wọ́n ṣáàjì máa gbẹ nìkan nínú àwọn ọmọ mi níta wọ́n máa bọ̀ jáde òun kó kùtà bá wa tó bá ti wọlé. So tó túmọ̀ sí pé èyí ò dúró tọ́lọ́run ká tó mọ̀ pé oògùn yẹn ṣiṣẹ́ níbi ìjẹ́ eléégún táwa ọ̀rọ̀ àjà lọ fẹ́rẹ́fẹ́ hàn nígbà tí ń sá wa lóde tí wọ́n fi gbogbo ẹ̀ nà wá tí ò ṣiṣẹ́ eléégún bá bẹ̀rẹ̀ sí sunkún pé ká má nà wọ́n àwọn sára àwọn ládàá ọ̀ wọlé àwọn sára wọn gbé òkìgbé dání àti gbogbo ẹ̀ àtúndé wọ́n ń kóńdè bò wá kọ̀ wá ṣiṣẹ́ àwa wò díẹ̀ báyìí wọ́n kàn kóńdè bò wá àti bàǹtẹ̀ àti gbogbo ẹ̀ ńgbọ̀ ya délé bá ń bẹ̀bẹ̀ pé ká má bínú àwọn tí fi náírà àwọn aláìsùn táwọn di arọ táwọn di àkekèé táwọn di kínní. Àwa sọ fún pé ọ̀ pàdé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe mọ̀ bá àfa lọ fẹ́ fi nà ó ti sá lọ ìwọ lọ mọ̀ agbẹ̀kẹ́rẹ́ o. Nígbà sábẹ́ wà tí ń sọ fún pé ṣé ààrẹ kọ́ àwọn báyìí aláàrẹ kọ́ níta sọ fún ni pé má gbé ìgbó mọ́ àsáré bíi méje ẹnu wọn náà ti gbé ìgbó mọ́. Látara pé wọ́n náà wà lóògùn kò ṣiṣẹ́ tó bá ti wá di ọdọọdún eégún ilé mi mọ̀kàn sọ pé kí wọ́n wá torí pé nísìn ọba olóríire táàsì kẹ̀wé kejì tó ń dé ó ti jí gbogbo òòṣà dìde padà. Sáà tí bá ní ànábì wa Muhammad ọba táwọn ní nísìn ó ti ní ògùn òde ńlá ká máa ṣe sábà lè wàsálà fún ìgbogbo débi tí wọ́n bá ti ń gbé tí wọ́n ti ń ṣe orò níwò àbí tí wọ́n ń bọ̀gùn àbí tí wọ́n ń bọ sẹ́rẹ́ àbí tí wọ́n ní ojúbọ kan tí wọ́n máa ṣe ó ti ní kí gbogbo wọn gbé dìde padà.
Sallallahu alaihi wasallam.
Ṣùgbọ́n dídákẹ́ wa tá a rọra dákẹ́ afẹ́ wo ibi tí ọba já ọba wa ní pa àgbò ìbẹ̀ lára ẹ̀ fọ́tò ẹgbẹ́ lórí sẹ́ẹ̀tì nígbà táwa lọ kí àwa lọ bá dàrẹ́tì ní bá ti dọ́dọ̀ wá sẹ́yìn bẹ́ẹ̀ máa ń dọ̀bálẹ̀ ni àfẹ́ ìdọ̀bálẹ̀ o wọn ìdọ̀bálẹ̀ fọba o tó bá dọ̀bálẹ̀ ìwọ ló lò tọ́ o. Nígbà tá a wọlé sí ọ̀dọ̀ ọba torí àwọn kọ̀ àrò tó wọlé ọba ṣe báwọn ṣe báyìí. Èmi ò tiẹ̀ mọ̀ pé èmi rò pé bóyá ọba ń dá ọlá ni ìgbà yẹn lọ́wọ́ àní ọ̀tọ̀ àmọ́ wò pé àwọn àlìjànà tí wọ́n ń pè sí ọba náà nígbà tí ó rí à ní wàhálà dé ọba náà ṣe àyè ọba náà ṣe àyè. Mo ní ọ̀gá lẹ̀ bó ló ṣe jẹ́ wọ́n ní ẹ̀rọ báwa fàdà wà ní à ojú ọba ti yí padà Títí tí nǹkan yẹn fi ní sùúrù lára ẹ̀ kó tó wá di pé ń bá wa sọ̀rọ̀. Ọkàn wa ní débi pé ń gbọ̀ rí tí ó rí rí lára wa 10,000 ló fa lówó àdúrà.
Allah Akbar.
Ṣùgbọ́n táwọn míì bá lọ, ọwọ́ tí ń ṣàdúrà tí ń ṣe ní ìsinmi pé pẹ̀lú orí ibi tí mo wà yóò dáa fún ọ, kò ní fowópamọ́ Ọlọ́run sí i tó ti ń jí àwọn òsàlùdé. Ṣùgbọ́n plan tàwa náà ń bẹ lórí ẹ̀ torí èrè kan tí ń lọ ọmọ sí kọ́nà kan ìdídàpọ̀ ẹ̀ àti rán àwọn ọmọ wa bíi méjì lọ, wọ́n ti lọ gbé orí òrè kó. Torí táwa bá sọ pé a fẹ́ ṣiṣẹ́, àwa máa ń ṣe ni. Sẹ́yìn yìí tẹ́ wà bí àwọn aráàlú bí àwọn burú díẹ̀ díẹ̀ lẹ́yìn náà máa ṣe kéde lẹ́ẹ̀ máa bọ̀ lóògùn Ọlọ́run Ọlọ́run kún wa lọ́wọ́ sọ́nà àlẹ́
اللهم صل على محمد وعلى آل محمد وصحبه وسلم. Let's say Jazakumullahu khairan.
Jazakumullahu khairan.
Let's say it again.
Jazakumullahu khairan.
Jazakumullahu khairan jaza.
Jazakumullahu khairan jaza.
Ọba tí ó máa ń san irú ẹ̀ lẹ́sàn yóò bá wa san lẹ́sàn lórí. Àsìkò ní o fún wa ní àyè kí it is time that against us not to allow for this our brother to interpret everything. So if you want to understand it very well, you can get this video coverage from these people that are covering the event. Okay.